Ẹ jára tí ọ̀rọ̀ Alukurani ni. Alukurani ní mani àmìnà sọ̀rí àfàlì nàfsí wà mani àṣà àfàlẹ́ àwọn àmà rọ̀bùkà bí sàlámì àbílì. Èyí jáde pé oore tó ń bẹ lọ́wọ́ wa táwa náà bá ti ná àti ṣàbòsí fọlọ́. Gbogbo kálukú wa, Ìsìlámù ò gbọdọ̀ máa ṣe nǹkan nítorí pé ká lè rí mi. Ó wá kọ́nú Ìsìlámù tí Ramadana ní ẹlòmíì ò ṣàánú, tó bá di léyà ẹlòmíì ò wá rẹran, yóò máa wá wò pé a ta la fẹ́ pẹ́rẹ́ kò ẹni tó ti pẹ́rẹ́ bíi mẹ́ta nulẹ̀ rẹ̀ yóò tó wá lọ hẹ́ran fún. Kí ló dé láwọn tí ń bẹ ládùúgbò rẹ̀ tí wọ́n ń dààmú tọ̀ fún wọn lẹ́ràn? Ẹlòmíì ò tún wá ṣe ẹran sọ́bẹ̀ fún wọn ní tútù káwọn náà lọ rèé ṣe. Ẹlòmíì ò tún wá ṣe ráìsì, á ní ẹ máa wá gbà. Kí ló dé tó ń ṣe ráìsì fáwọn èèyàn kú tútù fún wọn kí káwọn náà lọ jẹ nínú ilé wọn? Wọ́n ṣàdúrà fún ọ. Ṣé ètò ọba fún wọn lẹ́yìn ṣé kò ní tán ni? Ẹlòmíì wa ní tẹ́ bá ti fẹ́ sínú ẹ̀yin tẹ̀lé ẹ máa bọ̀ wá sílé mi wá jẹ ewu oúnjẹ ọ̀ràn wo lọ́dá. Ẹ máa bọ̀ wá lé mi wá jẹun. Ó ti wá jẹ́ nínú ilé Ramadan gẹ́gẹ́ lọ máa wá sọ pé kẹ́ wá lé rẹ̀ wá jẹun tí ò sẹ́ni ò jẹun nílé rẹ̀ lójoojúmọ́. Bàbá fẹ́ ṣe dáadáa, ká ṣe torí tọ́lọ́run, ká ṣe torí ànábì, ká ṣe torí àtibọ̀tán, ká ṣe torí ibi tá a lọ tá a lọ pàdé Ọlọ́run tá a máa tó ṣe wájú náà. Àbọ̀ ká lè rí mi ni ọ̀dáná kalẹ̀ iná lọ́rẹ́gẹ́dẹ́ tẹ́kẹ̀wé ọ̀ní ẹ̀yà ẹ̀ máa wá gbé ní kọ̀ọ̀kan, ẹ̀ máa wá gbé ní kọ̀ọ̀kan káyọ̀ lè rí. Ó ṣe alẹ́ tútù fáwọn èèyàn káwọn náà ṣe jẹ nínú ilé wọn kọ́ fún wọn lówó kí wọ́n ṣe bẹ̀ bàtà ni wọ́n ṣe bí bàbá ni wọ́n pa ni káwọn ló lè ṣàdúrà fún ọ. Ọ̀dọ̀ wọn kálukú wa gbogbo àwọn olówó ní Islam mani amina sọ́ọ̀lì abali nafsi, gbogbo tá a bá fẹ́ ṣe ẹjẹ́ ṣe nítorí pé nǹkan tá à ń ṣe síwájú ọlọ́yin ẹ̀san ló gbé. Nínú Ramadana a ní ìdí ká ṣàánú ara wa. Nínú Ramadana a ní ìdí ká máa tìláwà Alukurani. Nínú Ramadana a ní ìdí ká máa ṣe àdúrà. Nínú Ramadana a ní ìdí ká máa lo ìfẹ́ síra wa. Nínú Ramadana a ní ìdí wípé ìtẹ́nìkan bá ń jẹ kó bu ẹnìkejì jẹ. Inú oṣù yìí Ọlọ́run fi kó wa jọ ni. Ọlọ́run fi pé gbogbo mùsùlùmí ṣàkíyèsí pé tí wọ́n níhun tọ́ọ̀nà ó lè dọ̀là kó tán, ẹni tọ́ fún ó lè wá dọ̀là kó tún ní ju tiẹ̀ lọ. Yàtọ̀ alo fẹ́lẹ́ máa alo kí máa yàṣà. Owó tán fún ọ, ẹlòmíì ní owó, owó tí wọ́n fún ọ nínú ẹbí rẹ, rántí pé ìwọ nìkan kọ́ lọ ní o. Náà nínú Ramadana fáwọn tí ò ní òtó tó bá dẹ̀ yẹ Ramadana tó ọba náà tán ṣe sí ní kókó náà má parẹ́ o. Torọ́ lọ́n fẹ́ àánú. Ọlọ́run nínú tí mo fi ta yín lọ́rẹ, ẹ̀yin náà fi ṣàánú àwọn tí ò ní o. Àwọn kan sọ fún láti jọ́ta àti bẹ̀rẹ̀ Ramadana ni. Ọjọ́ wọn kálukú wa jẹ̀ náà, ẹjẹ́ máa tá a fẹ́ fàwé wa ṣe. Ẹ má jẹ́ àfiṣeré, ẹjẹ́ kún fún àdúrà. Torí gbogbo tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa, ó yẹ ká ṣàdúrà nínú ilé wa, ó yẹ ká ṣàdúrà torílẹ̀‐èdè kó bá tinú ilé ẹlòmíì. Alówó lọ́wọ́ àrí nǹkan gidi tá a fẹ́ rà, bàbá rí nǹkan gidi owó ka. Gbogbo nǹkan tá à ń ṣe wàhálà lé lórí tó jẹ́ pàwọn náà la ní, ó tún wá lé láti rà fún wa. Ọ̀rọ̀ wa fẹ́ àdúrà. Ramadana tá a wà ń bẹ, ẹja bẹ Ọlọ́run gan, ká bẹ Ọlọ́run gidigidi fúnra wa, káwa ara wa náà tún máa ṣàdúrà nínú ilé ara wa. Ẹlòmíín bá ti lọ sí sáà ní ìsìn bá ti sùn báyìí, yóò kù ilẹ̀ máa ń kan, ó tún máa tí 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 kó tó dìde ni. Ọgbọ̀n ṣẹ́jú tí wọ́n ti jí ìjòkó báyìí yóò máa gòkè bọ́ lómi ni. Kí ló dé tá a fàyè wa kọ́ ló fà nàbí wa Muhammad? Àwa tó dòkun lónìí, ẹja fàyè wa kọ́ lọ. Àwa tó tí ì dòkun lónìí, ẹja fàyè wa kọ́ lọ. Ẹja gbà fọlọ́ ká gbà fà nàbí wa Muhammad. Ramadana tọ́lọ̀ ń fi kó wa jọ yìí, Ọlọ́run fẹ́ ká fi lò fẹ́ yìí o. Ọlọ́run kó wọlé àlùbáríkà nàbí wa Muhammad. Má ṣe eléyìí ní nǹkan tó kù tá a gbà láyé o. Ara wọn ti máa ń sàmì dáadáa. Gbogbo àwa tá a jọba tẹ̀sí kọ́ la jọba tọ́dún yìí. Ó kùjọ ó kọ̀tún la tó ń ka sámú. Àwọn kan bẹ tá a lọ ṣètúra àwọn tán sí. Ìjọ asámú gangan, àwọn kan bẹ tí wọ́n palẹ̀ wọn mọ́.
Àwẹ̀ pé kan àwọn èèyàn kan kọjá lẹ́yìn náà, àìmọye èèyàn ló ti kọjá, àìmọye èèyàn náà ló ti dé sínú ayé. Ọlọ́run àwa bí Ọlọ́run, àbí Ànábì Muhammad bí Ọlọ́run, àfi sẹ́ Ànábì Muhammad àfi bí Ọlọ́run. Gbogbo wa pátápátá nínú mọ́sálásí Fọlárin yìí, a gbogbo tí jẹ́ ìnira mọ́mọ́ tí ó kẹ́ ní kọ̀ọ̀kan wa o. Gbogbo tí jẹ́ ìdààmú mọ́sá ìgbé kò fẹ́ ní kọ̀ọ̀kan wa o. Ọlọ́run ṣe wá lólówó, ẹ̀já sàmì dáadáa. Àbá àwọn àlè wa bẹ́ẹ̀ bá ń ṣe Ìsìlámù tí ò bá lówó kò tí ì pé náà. Ẹ̀gbọ́n tó sọ ní oníyù yìí wáyù mi tú wàwà mẹ́ẹ̀ẹ́tú bìnnà kò sí. Yòyí wáyù mi tú wàwà mẹ́ẹ̀ẹ́tú bìnnà kò sí wàyẹ̀mú sí bìlà rìjìlè làkò lọ́jà níbí wàyẹ̀mú sí bìlà rìjìlè làkò lọ́jà níbí. Owó ni bẹ́ẹ̀ bá rí bàbá àdínì tó fẹ́ kẹ̀kẹ́ nínú mọ́sálásí pẹ̀lú àdìmá yòyí owó lè mi ni mo èmi ni mo gbọ́n lára nù tára ẹ̀ ní kásáká ẹ bá rẹ́ lómi tó sì dédé kúkú yìí a ní kí ló dé ìrònú owó ni. Owó ní yòyí ẹni ẹ bá rí tó jí tínú rẹ̀ ń dùn tí ń fò sókè tí ń yọ̀, èmi owó ni mo bẹ lọ́dọ̀ ẹ̀. Wà yòmí tù tẹ bá rẹ̀ ní wọ́n ló dédé kú lẹ́ẹ̀kan náà pé kí ló pa wọn ní à gbèsè pọ̀ lọ́rùn ẹ̀ ní ìrònú ẹ̀ ló pa. Owó wa ní wàá wá mẹ tóbi náà kù sí i, òun tó ń sèyàn lẹ́mìí, òun tó ń pààyàn náà, wàá wà mẹ tóbi náà sí i, òun náà kú fúnra níjọ́ kan tọwọ́ gan ò ní wúlò mọ́, òun gan alára títí ń wúlò fún ẹ kò ní wúlò mọ́. Ó wá ní kó tó dà àkókò tó ń wò ní wúlò, káwa náà wá wo pé àkókò tí product wọ̀ ní wúlò fọlọ́run mọ́ ó ń bọ̀, kí là wàá fi product wa sí léde tí ń wúlò jàmá fọlọ́run àtàní Muhammad. Àìjá yóò bọ́ ànábì dáadáa. Wàwà mẹ́tòbí náà kù sí owó ló ń ga fúnra ara wọn, òun ló kú àsóhun tá à ń gbé dání tá à ń gbé káàkiri àsókùrò náà, ṣùgbọ́n tó ń tó kú òun fẹ́ tọrọ yọ̀ǹda kan níwájú Ọlọ́run. Ọlọ́run wa ní kíni wàyà mọ̀ sí bìlà rídìlì ìlà kò lè dá níbí. Ó ní gbogbo ibi tí mo bá fẹ́ lọ mi lọ́wọ́, bẹ́ẹ̀ ni mi lẹ́sẹ̀, àmọ́ kí gbogbo ayé máa gbé mi káàkiri ni. Ẹ wá wò ó, àwọn máa ń di káàkiri olówó ń bá owó wọlé tó bá kọ́ kẹ̀kẹ́ lẹ́nu ọ̀nà bá yóò sáré lọ gbé sábẹ́ bẹ́ẹ̀ ni. Àwa ń gbé káàkiri, èyí tá a wá ń gbé sí rèé, ó fẹ́ ó kọ̀ yóò padà kú ni. Ẹni tó wá yẹ ká gbé tí ò ní kú náà lọ́lọ́run àtànẹ́bí wa Muhammad. Ààrẹ tí ó yóò bọ́ ànábì. Ọlọ́run tó yẹ ká gbé olùlọ́ba tí ò ní kú. Ọlọ́run àwa bí Ọlọ́run gbogbo ẹni tá sì jí àti náà ti lóore ti kú mọ́ la. Wọ́n náà ní oṣù Ramadan yìí, Ọlọ́run ò mọ́sàbá sí fáti òwe fẹ́ẹ́ kọ̀ọ̀kan wa. Ẹni Ọlọ́run bá ti kádàrá pé kò ní gbàwẹ̀ yìí já nínú wa, Ọlọ́run á bí Ọlọ́run wọ́n dá jímọ̀ tèmi, Ọlọ́run jẹ́ kẹ́mi wọ́n yọ ọdí ẹ̀ Ọlọ́run. Gbogbo kádàrá aburú, kádàrá àdàmú, kádàrá ànira, kádàrá ìrìnà, kádàrá ìrìlò, Ọlọ́run mọ́sà sí kú òfẹ́ ní kọ̀ọ̀kan wa. Àlùbáríkà la ilaha illallah, àlùbáríkà la ilaha illallah, àlùbáríkà la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wa sallam. Ó dáwọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Dáadáa dọwọ́ wa nínú Ramadana, lẹ́yìn Ramadana. Dáadáa dọwọ́ wa nínú ilé wa, dáadáa dọwọ́ wa nínú ìlú wa. A lè máa ṣe tán, àmọ́ bí Ọlọ́run bá bùn kálukú wa káwa náà ò ṣe mọ́. A lè rẹ́ ni ó máa wù tán, torí tí wọ́n wù tí wọ́n rò pé wà dáadáa ní lójú ẹlòmíì wà burú ni fún un. Àmọ́ pé ṣé lágbájá náà ni, torí wà rẹ̀ ìwà tó wù kò ní jọ lójú. Ọlọ́run àwa bí Ọlọ́run má gbà dáadáa ọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa kúrò. Àìdá ọwọ́ wa ní kó gbà kúrò, kó fi dáadáa rọ́pò fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn ọ̀dọ́ ọlọ́mọṣà ìjà sóríire wọlé àlùbáríkà Ànábì wa Muhammad. Ramadan ń lọ náà ní ẹ lọ wẹ́rẹ́wẹ́rẹ́ bí ti wá lọ yìí jàmá, ẹ jẹ́ ká ronú pé kí làwa náà fẹ́ mú ṣe bẹ́ẹ̀. Bó ti wá lọ wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ jẹ́ arántí pé jọ́tà jọ́kan là ní Ramadan máa wá tá a gbà náà, jọ́kan náà ni mo ní rà wá náà bá wọ̀. Ramadan wa ni yóò lọ ni, àwa tá a gba Ramadan àwa náà wá àá padà lọ. Ẹ jẹ́ wa rántí pé kí là á lọ fi jábọ̀ fọlọ́run, kí là á fẹ́ lọ fi jábọ̀ fún Ànábì wa Muhammad. Ṣẹṣẹ bá Ànábì ṣe kù òun Ṣe táàbì lọ jábọ̀, ṣé wà tánàbí wùkù ńlá gbé wọ̀ táàbì lọ jábọ̀? Ó dọwọ́ kálukú wa, ó dọwọ́ ọkùnrin àtobìnrin wa, gbogbo àwa tá à ń dáná tá à ń dáná sínú. Ọlọ́run àbí Ọlọ́run má jẹ́ kí nira ó ṣe ẹnì kọ̀ọ̀kan wa o. Gbogbo àwọn ọ̀dọ́ náà má jẹ́ kí nira ó ṣe wá. Gbogbo àwọn ọ̀dọ́ ẹ̀yin lẹ́ẹ̀lẹ́ oúnjẹ kò sóúnjẹ tọ́lọ́ ò lè fi jísáàlì, kò sóúnjẹ tí ò lè fi bá wẹ̀ àbá àtẹ̀mí o. Ọlọ́run ní já sàbákò àwọn oúnjẹ àlè lọ́dọ̀ ta ni lọ́dọ̀ ọ̀dọ́ ọlọ́run jẹ́ àsàbákò nànà àgbègbè àjẹpọ̀ àbí ẹni tí ò níyàwó sànà rẹ̀ kú, ẹni tí ò níyàwó ò ní jẹjẹ lónà bí ìyá akẹ́kọ̀ọ́ kan ti gbé wáyà gan. Ọlọ́run sáàgbá ní bàdà lọ́wọ́ wa. Ẹrú ẹlẹ́sẹ̀ ni wá, kọ́lọ́run forí jì wá. Àbẹ́ni ẹ̀sùn síbi kan tẹ́lẹ̀ tó bẹ̀rẹ̀ kan tẹ́lẹ̀ ní ọ̀dà ẹ̀fà ẹ̀jẹ̀ ẹ̀fi sínú àní ẹ̀jẹ̀ ò ní jẹ́. Ọlọ́dà ló ní tẹ́ ẹ bá rí àràmù ẹ̀jẹ̀ tálá ní bá dé ẹ̀dá àràmù nù. Ọlọ́run kó wọlé àlùbáríkà náà kó mọ́tà sí wá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo àyè ìyá wa ọlọ́mọdé ẹ̀ má dààmú o. Lára wọn lára kọ́ ẹ̀ ní rí dààmú. Lára ẹbí àní rí dààmú. Gbogbo ẹ̀yin bàbá ọlọ́mọdé ẹ̀ má nira. Ẹlòmíín bẹ nísìnyí fúnra rẹ̀ náà ni ó máa dáná bí irú àwa yìí. Ọlọ́run ó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ibi àkùsíwájú Ọlọ́run, Ọlọ́run mọ́sà bá a ṣe bẹ̀. A ṣe àdúrà fún gbogbo àwọn mùsùlùmí tí wọ́n wà nínú ìgbèkùn àìsàn. Bàbá kan là á lọ kí ìjẹta. Àákàtà ẹ̀ dédé débẹ̀ pé ká lọ rí sálámà sí wọn làbá bá wọn tí wọ́n kó tí kan. À ayé à Ramadan náà ní ta ẹ̀ máa bá mi dúpẹ́ tèmi. Nígbà tí ó sì kíní wọn wá, àwọn gámà pé á Ọlọ́run ọba ọba alágbára ni. Àsásọ ní ń bu àṣírí ẹlòmíì. Ọlọ́run àbíọ́ gbogbo bí tára ti ní Ìsìlámù, Ọlọ́run mọ́sàbá ká kú o. Ààrí Ìsìlámù dáadáa náà. Ẹ bá àwọn ọmọ ìyá wa là ń ṣàdúrà fún. Ara ní ẹlòmíì nínú Ìsìlámù tó sì daṣọ bò. Ọlọ́run àbíọ́ mọ́sàbá sí ìnira fún wa. Ọba tí sí àdánwò kó mọ́sàbá sí àdánwò fẹ́ni kọ̀ọ̀kan. Àwa tá a ládàáwò tó jádánwò tiwa oúnjẹ owó ni Ọlọ́run ò mọ́sàbíyà bùkátà wa. Torí kò aláṣẹ kò sẹ́ni tí ò ládàáwò. Àbí ẹ̀kọ́ ni ìwọ náà ní. Kò yẹ kẹ́yìn ó tún ládàáwò mọ́. Ọ̀dọ́ lẹ́yìn ẹ̀ tó ládàáwò kankan ẹ̀ tí ì sẹ́ ẹ̀ tí ì dẹ́lẹ́sẹ̀. Àdánwò tó pọ̀ jù láyé lè ní ta ló mọ̀? Owó ni. Àdánwò mùsùlùmí nù, owó ni. Àwọn bàbá wa ní kó owó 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 láàbí wá ní sí Ìsìlámù. Ànábì wa Muhammad tó bá ṣe torí owó ló fi lu ayé ẹ̀ bẹ́ẹ̀ ni Ìsìlámù ò ní gbilẹ̀ báyìí. Ẹ̀yìn ànábì náà lówó dé, ó ti wá wọnú Ìsìlámù. Ọlọ́run owó tá a máa ná sí Ìsìlámù, Ọlọ́run kó pèsè ẹ̀fẹ́ ní kọ̀ọ̀kan wa. Kódà kódà káàfáà náà má lówó. Àfáà kan ló yẹ kó lówó ju jàmáà lọ, ẹ̀sìn àmì. Nítorí pàápàá náà mọ bí wọ́n ti ná owó. Lọ́dọ̀ bàbá wa kàńtà báyìí lé ní ó ní iye èèyàn tí ó jẹ. Bàbá wa jálà ó ní iye èèyàn tí wọ́n jẹun, ó ní iye èèyàn tí wọ́n tún wá lọ sáàpù pé ẹgbẹ́ lè lọ sọ́dọ̀ àfáà lágbájá láwọn báàgì rice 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 rice. Bí ò bá sówó sí wọ́n lè ṣe Ọlọ́run owó tá a ná sójú ọ̀nà tiẹ̀ mọ́sà fún àwa náà. Tí ìṣòwò ká lè rí mi ní o. Ọlọ́run wọlé àlùbáríkà àwọn ẹni Ọlọ́run, Ọlọ́run ó bùn wá lówó, èmi ń tọrọ rẹ̀. Àbámọ́dù mi mọ̀ bóyá ẹni jẹ, èmi ń tọrọ owó. Ọlọ́run wọlé gbogbo jàmáà tí wọ́n jòkó ń bí, Ọlọ́run owó tí ó ní àǹfààní tí ó dájú ọ̀rẹ́ Ọlọ́run ṣe fún mi, ẹ ṣe àmín. Ẹ̀ẹ́dì náà ṣe àmín tiyín náà. Torí kò ní dáa kásáájú náà jẹ gbogbo ẹ̀ tán, ó gbọ́dọ̀ jẹ́sẹ́ fún ọmọlẹ́yìn. Ọlọ́run jẹ gbogbo wa jọ sóríire. Ọlá àlùbáríkà Ànábì wa Muhammad. Ah, Ramadan àtọ́dún yìí máa ń dùn. Àbáṣe mi ò torí yín lọ́lọ́run ṣe ń kásẹ̀ rẹ̀ wéréwéré. Ń kásẹ̀ rẹ̀ lọ, ń kásẹ̀ rẹ̀ lọ, tó wò la bẹ̀rẹ̀ náà yìí. Ẹja máa rántí pé bá a ṣe bẹ̀rẹ̀ ìjọ kan náà ní kú kan kálukú wa.
Allahu Akbar.
Níbo lèmi ó kù sí, níbo lèwọ́ kù sí? Ta ni ó sì mí, ta ni nǹkan ẹ̀sìn lọ́wọ́? Ó lè ṣẹ̀yọ mú rẹ̀. Tọ́ ọ bá ti wá mẹ́nìkan lọ́ta, àjẹkókù rẹ̀ ó dòkú oorun. Wọ́n ní ọmọdé, wọ́n ní àgbàlagbà tí ò bá ṣàánú ọmọdé. Tó bá dìgbà tọmọdé bá gòkè tán, yóò fojú àgbà ní màbò. Á ní ti bẹ́ẹ̀ náà ń kàn wá kò ní. Àsìkò wa tó táwa náà gbẹ̀san. Ọlọ́run àbẹ̀lọ́run ẹnì kọ̀ọ̀kan wa. Má jẹ́ akúṣáájú ògo wa o. Wọlé àlùbáríkà Ànábì wa Muhammad. Wọlé la hawla wala quwwata illa. Àkí bàbá ìmọ̀.
Ọlọ́mọta ìjẹ́bi yọkọ̀ alábẹ́ká nígbà Mahama ẹ̀já ṣe àmì dáadáa. Onítọ̀ Ramadana ń kásẹ̀ ńlẹ̀, bí bá ti ń kásẹ̀ ńlẹ̀ báyìí,